Between Omowunmi Cynthia Aloba and Iya Mohbad, the saga, the resolution, and what next? Hello everyone, you're welcome. If you've been following this platform, you will have observed for several months now, I've decided not to even say anything or do any analysis on the issue of justice for Mohbad. Only reason. Àwọn tó dẹ̀ súnmọ́ wa lórí platform yẹn àti notice pé even before that silence on what's going on, yes, of course, we drop videos once a while on this issue. It's just become so much unnecessary drama going on that you just sit back and wonder to be like, all the hullabaloo going on, rolling, there's no head, there's no tail on what really is going on. But I'll pick something. The second autopsy, the private autopsy tí bàbá ṣe, tó come out inconclusive. A ṣì máa ṣe yẹn lọ́tọ̀. But jẹ́ ká mú angle Wùnmí àti ìyá Mohbad yẹn. Of course, we've shared video of where they had a fallout, which Karimo brought to the limelight. Pé òun máa scatter everywhere tóun bá sọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín tí Wùnmí ń ṣe fún mother-in-law ẹ̀. Ó allege pé mother-in-law máa ń kneel down fún Wùnmí and all of those kind of things. And voice notes jáde. Bí ìyá Mohbad ṣe sọ̀rọ̀ sí Wùnmí, àwọn tí wọ́n bá wọn gbowó, tó bá wọn ṣe donation, which is not a bad thing actually, because a mọ̀ pé wọ́n really were financially empowered in the family, which is not meant to be an insult anyway. So the team A, team B, team C, team D, people have different opinions, different temperaments, different ways of absorbing things and all of that. So it's normal. Ó normal. Even láàárín àwọn teams gan, kó bẹ̀rẹ̀ sí máa tutọ́ síra wọn lójú, kó máa fúnra wọn wọ̀tọ̀wọ̀tọ̀. It's normal. And like people will say, since this case started, when we talk about the fact that, oh, where do you stand? What do you do? What do you mean? I stand on the fact that àwa kan wà, we don't go with the herd mentality. We don't. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, of course you have respect to your opinion. Àwọn tó ń ṣépè kiri platform náà, èpè tó ń gbé káàkiri náà nìyẹn, bó ṣe pay wọn nìyẹn. Yóò lè ju èpè sílẹ̀. Èpè képè má ronú pé ṣé nǹkan ibi tóun lọ rán òun lọ yìí, ṣé òótọ́ ni kóun lọ jíṣẹ́ àbí kóun má jíṣẹ́. Gbogbo àwọn tó ṣépè lórí online lénìí nísìn, ẹ rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Ayé ìgbà kan ni karma kan máa ń pẹ́ kó tó múyàn. Ayé ìsìn, karma is sitting on Google. So everybody ní right to their own opinions. Tó bá dẹ̀ dé platform kan tí nǹkan tó bá ń sọ ò bá bá ẹ lára mu, fúnra ẹ ní liberty láti scroll past quickly kí mental health ẹ má lọ scatter. Bó ṣe wà nìyẹn. Lórí ọ̀rọ̀ Mohbad, nǹkan oríṣiríṣi ti ṣẹlẹ̀. Ẹlòmíì ti fẹnu gbèsè débi pé bóyá wọ́n máa lọ wẹ̀ lódò fún ni láti lọ wẹ gbogbo èpè tí ò ṣojú ẹ̀. A máa ń gbàdúrà kan wípé nǹkan tọ́mọ aráyé ò fi sí wa lọ́wọ́, Ọlọ́run má jẹ́ kán béèrè lọ́wọ́ wa o. Àtàwọn ọmọ wa, táwa ń béèrè lọ́wọ́ ọmọ ọlọ́mọ, tá a fi sí lọ́wọ́, wọ́n á béèrè lọ́mọ tiwa, ọmọ tiwa náà, èpè kọ́. N tó bá ṣe ni, no matter religion tó bá wọn kò practice, Ọlọ́run ń ṣe Ọlọ́run tí ò wà yìí pọ̀. Ó máa fólúkálùkù jẹ wọ̀tọ̀wọ̀tọ̀ ni. One year after, autopsy kejì mà ti jáde. Kí ló sọ? Inconclusive. So that means that the private autopsy tí bàbá náwó lé lórí ṣe gbogbo ẹ̀ náà sọ wípé àwọn ò rí nǹkan kan. Now, from that point, you're like thinking to say, okay, what next? While people might think that, okay, Wunmi has something to say, Wunmi should say this. As long as tí ò bá ti point at Wunmi, kò kí ń ṣe truth. It's okay if that is your own opinion. And one thing that really saved her was the fact that a nurse was brought in to attend to him and who, of course, gave injections. Àwọn ẹlòmíì máa ń lose ọkọ wọn tó yẹ pé ọkọ wọn sick sínú ilé. In fact, ẹlòmíì lè bí ọkọ kọ̀ sùn ó jí àbó sùn lọ́sàn-án kò wà unresponsive tí nọ́ọ̀sì ó máa wà tán ọ̀dẹ̀ bẹ́ orí ìyàwó bọ́lẹ̀. Ní 2024 yìí, there are some things that it's just for you to think and get logical. If 15 people can be living in a house, until date, there's nothing.
To show. Medical examinations, nothing to show. Coroner's inquest, that woman, whoever she is, to sit as the judge lórí coroner inquest, she ó ti close down coroner's inquest indefinitely for now. Wípé gbogbo bóun ṣe ń ṣe rigorous hours right from the beginning. If you have been following this coroner's inquest, you notice how rigorous it's been, so that the judge can make informed decisions from evidence. Like I said, bẹ́ẹ̀ bá ṣe pé látọ̀run ṣe rí court Ọlọ́run wà, people's court wà, court proper court náà dẹ̀ wà. N tó bá wà níwájú oríṣiríṣi court ní court máa dájọ́ ẹ̀. Now, where do we go from here? Coroner's inquest shut down. Second autopsy inconclusive, like the one the government did. So what next? Everybody has got to move on. It's one year already. Kinní kan lágbájá ń kọrin, lágbájá ń ṣe kinní kan. One year is a good time to mourn people. Even if you want to mourn somebody for 3 months, it's fine. You find some people tó kàn wọ black fọdún 10, but nǹkan tó ń ṣe lábẹ́ inú. So it's just a case of rigmaroling, rigmaroling, rigmaroling. And to Iya Mohbad, importantly, there's so much that has happened to her, that is happening to her, that she can't contend with. And for a mother, mo máa ń sọ fáwọn obìnrin, èmi ò kẹ́ nǹkan tó bá ṣẹlẹ̀ láàrin ìwà àtọkọ àwọn ọkùnrin kan rorò gan. Má fi ọmọ ẹ lẹ̀ o. Èébú ayérayé tí ìyá máa fi wọlẹ̀ ni. At any point, you as a mother, tó bá fi ọmọ ẹ sílẹ̀, èébú yẹn, àbọ̀rọ̀ yẹn, ọmọ aráyé máa sọ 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 ni. Ara àwọn obìnrin tí ẹ pọkọ wọn rorò tó ń gbọmọ lọ́wọ́ wọn náà, ọmọ ṣọ́mọ ò lọ school ni. You will always find a means. You don't neglect your own child. How would you sleep? If you find some women tó ti wà nílé ọkọ nígbà kan, bóyá àwọn àtọkọ jà, ọkọ wa gbọmọ, àbí káwọn gan tẹ̀ lọ́mọ lọ́wọ́, the next thing they are thinking of is not even to settle with anybody yet. They want to heal. They want to be more empowered and ready. That, okay, financially, emotionally, psychologically, am I now ready to move on with my life without abandoning or ignoring my other children téèyàn ti ní tẹ́lẹ̀? So gbogbo bó ṣe ń drag ìyá Mohbad, ẹ wọ́n fún ní 2 million lórí platform kan kó wá dá padà. Ẹ ìyá Mohbad sọ báyìí nípa Wùnmí, ẹ dàrú Àdúrà lọ gbé aṣọ, oh, sorry, lọ gbé chair àtàwọn properties. Ẹ Wùnmí wá sọ fún àwọn kan, àwọn yẹn ló wá sọ ọ̀rọ̀ wá ṣe yánmá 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 yánmá. I'm like, what exactly is going on? What family máa ní problem, family máa ní issues, ọmọ argument, it's normal. But are you guys sensible enough to resolve it without making it full blown online? Bí mo ṣe máa ń sọ, bí everybody bá ṣe ohun òṣùwọ̀n tó bá wọ̀n fọ́mọ ẹlòmíì ló máa wọ̀n fún ẹ. Ìyẹn o, standard rule of life ni, universe ló sọ. Ẹ lágbájá máa kú, àwọn ìyá kan bọ́ta, ẹ tàbẹ̀jú máa kú in 7 days. Tọ́lọ́run ò bá fi kọ́kọ́rọ́ èèyàn ẹ̀mí èèyàn kan sí ẹ lọ́wọ́, ó kàn ń já wọ́n ni, ó ń já wọ́n ni. Ẹ ọmọ kékeré ó máa ṣe kinní kan, kinní kan máa ṣe nígbà téèyàn bá ní mental psychosis. Ọmọ tí ò ṣe, ọmọ tí ò tiẹ̀ tí lè sọ̀rọ̀, tí ò lè express ara ẹ̀, tẹ́ pé òun àwọn áńgẹ́lì ló ń bá interpret ohun ẹ. Ẹ mọ mystery tó wà behind ọmọdé ṣá. Tẹ́lẹ̀mí kan máa jókòó, wàá rò pé o kàn lè sọ nǹkan kan sọ́mọ kan. Tọ́lọ́run bá fún ẹ ṣe yẹ ẹ máa jẹ́ ẹ̀, torí pé ìwọ náà ò lè gbé ọmọ tí wọ́n fi abẹ́ ẹ bí kó máa ṣépè fún, àfi torí bá yí. Kò wá expect kó máa nà ká èpè fọmọ ọlọ́mọ, kó wá rò pé Ọlọ́run máa fi tiẹ̀ lẹ̀. No. So this case has just been going on and on and on and on. It's just too much going on that at the point mo kàn pé wo, ẹ jẹ́ kó máa catch cruise wọn lọ. Á mọ drop general videos fún yín, ẹ mọ wò, ẹ mọ gbádùn rẹ̀, because honestly, no substance. Kàrímọ́ ti bọ́ta bọ́ta fi káròdì ṣe kinní kan, ṣe kinní kan, lágbájá sọ báyìí rẹ̀.
Okay, what is the substance in all these things you've been coming to shout? You have a family problem, yes. You come from a highly dysfunctional family. Oh yes. You have built your own family. Thank God. They've hurt you. Oh yes. So are you going to find healing by coming every day to talk about it? Ó máa ní bitterness kan tí èèyàn máa feel to that point, sọ pé tó o bá ṣọ́ra, ó máa fi destroy ara ẹni. So for me, on all these ones, bóyá ẹ̀ka tó dúró, bàbá ṣe fídíò kan lórí TikTok lánàá, but wọn ò tí ì sọ bóyá wọ́n tún fẹ́ ṣe third autopsy. I don't know. Bóyá wọ́n ti fẹ́ bury Mohbad ni. They've not spoken. He's not said anything. So right now we are the middle of drama continua, no head, no tail, and it just shows that tí olórí ilé ò bá ti ní sense of direction, Some people don't have money, but they have leadership skills, they have sense of direction and the wisdom. Ṣé ní wisdom tá a máa ń pariwo yìí? Ìwé mímọ́ sọ, ó ní nínú gbogbo nǹkan pátápátá láyé, Lọ get wisdom and understanding. Ignorance ó yára pààyàn ju anything lọ, either spiritual ignorance, physical ignorance, emotional ignorance, financial ignorance. Ó yára pààyàn ju anything lọ. Torí ẹ̀ náà àwọn ìwé mímọ́ lọ́tún ló sì sọ wípé ẹ lọ wá ìmọ̀ kún ìmọ̀, ẹ dẹ̀ make sure pé nínú gbogbo ohun tẹ́ bá ń ṣe, ẹ wá òdodo jáde. Ẹni tó bá ti lè fi two principles yìí ṣe nǹkan láyé ẹ̀, ó máa dàbí ẹni pé òun ló mọ̀ ọ́ ṣe ni o. So right now, everybody should move on. Everybody should move on. But like people have said, ẹ nǹkan tó bá wọn bàbá ní kó fọmọ ẹ̀ ṣe kinní kan ṣe kinní kan, it's fine. Like I said, series ni ọ̀rọ̀ justice for Mohbad, because it's not just making sense. It doesn't look like it's heading anywhere productive. But the guy in question, ṣó yẹ ká tún máa fi òkú Mohbad rí nǹkan tó ń rí yìí?